Gbogbo ẹni tí ó bá gbà ọ̀run gbọ́, tí ó gbà pé ìṣẹ̀mí ń bẹ lẹ́yìn ikú, kò gbà pé àlìkìyámà ń bẹ, ẹni yẹn kìí ṣe mùsùlùmí o. Tó o bá kírun, Ọlọ́run ò ní gbà lọ́wọ́ rẹ o. Tó o bá lọ sí hajj, ọlọ́lẹ̀ màlúù ni o. O bá gbàwẹ̀, òun fẹ́ bí para rẹ ni o. Ikú ìṣẹ̀mí wà lẹ́yìn ikú o, ikú kò pin ẹ̀dá o. Ọlọ́ni alif lam mim dhalikal kitab, tírà ọwọ́ yín ní ẹ̀yin mùsùlùmí, la rayba fi, kò sí iyèméjì ń bẹ o, hudan lil muttaqin, ìtọ́sọ́nà ní fáwọn tó bá páyà Ọlọ́run. Àwọn àwọn náà páyà Ọlọ́run, alladhina yu'minuna bil ghaib, àwọn tí wọ́n gba tí wọn ò rí gbọ́, wọn ò rọ́lọ́run, wọ́n sì gbà gbọ́. Àrà nàbí Muhammad sallallahu alaihi wasallam, àrà àwọn ànábì Ọlọ́run àgbà wọn gbọ́. Ìgbà tí Jibrilu mú Al-Qur'an Karim wá, àsìnbẹ̀ àsìgbà gbọ́. Àrà àwọn màláíkà sì gbà gbọ́. Ọjọ́ gbẹ̀ndé alikiyama àgbà gbọ́. Alladhina yu'minuna bil ghaib, ibi tí Islam wa ti bẹ̀rẹ̀ nìyẹn, kó o gbà tó rí gbọ́. Wa yuqimuna s-salah, wọn wá ń kírun. Ìgbàgbọ́ pẹ̀lú tó rí òní ó ṣáájú pé òun kírun. Wa mimma razaqnahum yunfiqun, inú ta fún wọn, wọn tó ń ná bẹ́ẹ̀, wọ́n yọ zaka. Walladhina yu'minuna bima unzila ilayk, àwọn tí wọ́n gba ń tà sọ̀kalẹ̀ gbọ́, wọ́n gba Al-Qur'an Karim gbọ́. Wa ma unzila min qablik, èyí tá a sọ̀kalẹ̀ síwájú Qur'an náà, wọ́n gba gbogbo ẹ̀ gbọ́. Wa bil akhirati hum yuqinun. Nípa ọ̀run, àwọn wá ní ìgbàgbọ́ tí ò sí èméjì níbẹ̀. Ìgbàgbọ́ tó dájú ó ní wọ́n ní nípa ọ̀run. Ọlọ́run náà, àwọn tó bá rí báyìí, ulaika ala hudan min rabbihim, àwọn tí wọ́n wà lórí ọ̀nà àmà nìyẹn o. Wa ulaika humul muflihun, àwọn tí wọ́n ó ṣoríire nìyẹn o. Gbogbo ìta àkàkalẹ̀ ń bí gbogbo ẹni tí ò bá ti sí kankan nú ẹ̀ lára rẹ̀, o ò lè ṣoríire o, o ò sì mànà. Quran ló sọ bẹ́ẹ̀ o. Gbogbo ẹni tí ò bá gbà ọ̀run gbọ́, tí ó gbà pé ìṣẹ̀mí ń bẹ lẹ́yìn ikú, kò gbà pé àlìkìyámà ń bẹ, ẹni yẹn kìí ṣe mùsùlùmí o. Tó o bá kírun, Ọlọ́run ò ní gbà lọ́wọ́ rẹ o. Tó o bá lọ sí hajj, ọlọ́lẹ̀ màlúù ni o. O bá gbàwẹ̀, òun fẹ́ bí para rẹ ni o. Ikú ìṣẹ̀mí wà lẹ́yìn ikú o, ikú kò pin ẹ̀dá o.